Ojú gbogbo wa tún rọ́dún. Bákàdé sálà ni Mùsùlùmí ń wí. Tọ̀sánlédè Aláwùsá. Ẹkú ọdún ni Yorùbá ń wí o. Wọ́n lẹ́mìí wáyé ó ṣe kú pọ̀ ọdún láyé. Ó ṣe ọlọ́wọ́n bá bó ṣe bá mi ṣògo yìí. Àní mo dìyẹ́ mú Elédùmarè mi bàbá jẹ́ máa ń bá ẹ lọ. Bí nǹkan kan ni mo ní tó ń gùn mí tó jẹ mí lójú tó jẹ́ kí n máa yan fada o bí ọ̀pọ̀lọ́ ṣe ń yan níwájú ẹlẹ́gùsí tí irun ẹlẹ́gùsí kankan kò gbọdọ̀ yí látàwọn lọ́lọ́ wọn bá. Èmi lọ́lọ́ wọn bá tí mò ń sìn tí ọkọ̀ mi tó gbà mí tọwọ́ tẹsẹ̀ mọ́gbọ́n làwọn mi tó ń bá mi ká lọ. Kò sẹ́ni tí ó lọ́lọ́ wọn bá ṣùgbọ́n a ní mọ́nì tó jura wọn lọ. Ìmọ̀nì yóò òun gangan lọ́lọ́ wọn ni ìgbàgbọ́ ẹni lọ́lọ́ wọn ni ìgbàgbọ́ ẹni bá dání lójú òun ṣe là ń fi sáré o. Ìmọ̀ bá bèrè dókítà mọ́gbọ́n làwọn ò di dandan kọ́ lọ́wọ́n bá fàṣẹ sí jọ. Bàbá Mọ́túndé o, Mọ́túndé o. Ẹ má ṣe bá mi wí àríyọ́dún ló dé dà ń ṣe o ẹ̀rí. À ń ṣọdún léyà. Àràfá tí mo tún lọ, àràfá olóyin, àràfá lámì títí, làràfá tí mo tún lọ. Níbi tó dùn dé Àyìndé. International Àyìndé ni mo bá lọ 27th of February ni mo kú lẹ́kọ̀ọ́ Àyìndé olókùn ọ̀la o. Tọ́lá kan tí mo bá kú ní ibi 26th of February aago 12 òru la fi Múrítàlá sílẹ̀ lórí British Airways. Òwúrọ̀ mo dé London, mo gbàlú London gba síta ní ìdá Àyìndé. Ìgbà mo dé jíìdá Adéwálé, wọ́n ní last plane ni mo bá wọlé. Àyìndé adé mi ìdí jẹ́gẹ́dẹ́, wọ́n kí mi káàbọ̀ sílùú Saudi. Ẹ̀wọ́n ka 27 Àyìndé olókùn ọ̀la o. A kúrò ní Mínà ní 7th of March. Mo gba gbogbo ìwé mi pọ̀. Mo darí padà rẹ̀ jìdá, mo tún mú plane. Ó dìlú Mẹ́ẹ̀ẹ́dínà. Mo wọ Mọ̀dínà padà láago 10:30 lálẹ́. Mo wá retí ọkọ̀ òfurufú on the 8th of March Adéwálé. Mo wọ London láago 11 òwúrọ̀. Mo tún kọ́ sí inú ọkọ̀. Mo wo Èkó fẹ́ dìrà lówùrọ̀ ọjọ́ kejì Adéwálé. Àràfà olóyin, àràfà ládùn. Ìgbà tó bá yá, àwọn aláìmọ̀kan èèyàn wọ́n ní bí èèyàn bá bá international tó bá parí mọ́kà kò ṣiṣẹ́ pé ẹ wá sọ fún wa irúṣẹ́ Saudi tálára fà ń ṣe Àyìndé. Ìwé Saudi ìwé mímọ́ ó ti sọ fún gbogbo wa ọ̀rọ̀ Àràfà. Ẹ má fọṣẹ kùn wá lójú Àyìndé olókùn ọ̀la. Èmi rè mọ́kà mi mo darí dé ìjọba Nàìjíríà ṣẹ létí. Ẹ yé fìyà jàwọn èèyàn yín nílùú mọ́kà mọ́. Àìmọye wọn tó ń bẹ níbẹ̀ wọ́n lóṣù kan gbáko ní mọ́kà. Owó àtọ̀wá sí wo ìyá yìí á bẹ̀rẹ̀. Ẹ wá nǹkan ṣe Nàìjíríà ọkọ̀ òfurufú bó bá pọ̀ tó bá pé bí ogun aléwálé ìyá ò ní wá mọ́. À ń sọ à ń máa ń wí tó bá yá kẹ́rí Àyìndé ń ké. Èmi tí mo ń ké wọn ní dákẹ́ ẹ̀yin tẹ ìyá láìgbọ́ ọ̀rọ̀ lẹ́ máa gbọ́ bó bá yá. Àràfá tí mo tún lọ, àràfá olóyin, àràfá lámì títì, làràfá tí mo tún lọ, àràfá lámì títì, làràfá tí mo tún lọ.